Àwọn màlágbádé fún àwọn àgbà, kágbà má ṣe wọ́n láàrin àwa o. Àwọn màlá báláyé o, àwọn àgbà ìbàfẹ́wù forí.
Poroporo lódò ní ẹ mọ̀ kú iṣẹ́ àná o. Kọ̀ǹkọ̀sọ̀ tí ń rúkà nínú apẹ, mo mọ̀ kí gbogbo ẹni tó mórógùn dání kì bá dára kẹ́ ẹ fẹ̀lẹ̀ ṣé o, kẹ́ ẹ má jẹ́ kórógùn ó dọ́ pẹ̀lú nínú yán, tó bá fi dá pẹ̀lú nínú odó, nǹkan ńlá dénú o. Gbogbo ẹni tí ń fọpo tí ń bẹ láàlà, ẹ kú iṣẹ́ o. Kìràkìtà oúnjẹ òòjọ́ là ń wá kiri tó ń tajé, àmà ní ṣubú dànù lágbára Olódùmarè. Ojúmọ́ òní tún ti mọ́ o, ẹ̀là àròkò kó pọ̀rọ̀ sí mi nínú. Ìbà Olódùmarè, ọba tó dáyé tó dá ohun gbogbo. Èmi náà kúkú kọ́ bí gbogbo aráyé bá ń sọ pé bàbá ẹ̀yin ni, ẹ̀yin ni, èmi aya máa bọ́ sí kọ̀rọ̀ yàrá mi, màá máa dúpẹ́ fọ́ba Àjàgùnmàlè tó dá mi sáyé. Ẹ kú ojúmọ́ lónìí o, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Ọ̀rọ̀ àgbà ní o, tí ò bá tegbò yóò tà kókóró. Ọ̀rọ̀ àgbà tí ò sì ṣẹ lóòórọ̀, ó sì ń bọ̀ wá ṣẹ lọ́jọ́ alẹ́ o. Ohun tí mo bá bá yín sọ, kẹ́ ẹ fi làákàìdé nínú, kẹ́yìn náà kẹ́ ẹ sì gbọ́ ní o. Ẹ kú ojúmọ́ o, ẹ̀já àtúnjọ mú gègé ọgbọ́n lóòrọ̀ yìí. Àkòrí tí mo fẹ́ bá yín sọ̀rọ̀ lóòrọ̀ yìí ni mo pè ní ogun ìdílé. Sunday Kọ́láwọlé, etí ọ̀tún rẹ ni kó là sílẹ̀ kó gbọ́ mi dáadáa o. Gbogbo èèyàn tí bá ń bẹ nínú ilé, ilé la bọ́lá, ilé la bóṣù o. Inú ilé bàbá ẹni náà ni wọ́n ti bí ni. Eégún ilé ẹni ò bá nani lọ́rẹ́, ó ṣòro fún tará àtakò tó nani lọ́rẹ́. Ogun tí ń ja ni kì í ṣogun àdá o, bẹ́ẹ̀ kì í sì ṣogun ìbọn, kì í ṣogun kólékólé. Inú ilé ẹni ni kòkòrò ti ń ta ni lẹ́sẹ̀ tẹ́ ẹ̀ bá mọ̀ o. Ọgbọ́n láráyé máa ń dá o. Ìwọ ni kò fèrò sọ̀rọ̀ ara rẹ o. Ẹni tí ń bẹ nínú ilé ẹni ò fẹ́ ká ní láárí o. Bí wọ́n bá ń bá ní fẹ́ ní ẹ̀mí yẹkẹyẹkẹ, ọwọ́ wo ló mọ̀ tó gbé ọ níjọ́ wọn kọ́kọ́ bí ọ sínú ayé náà? Ọwọ́ wo ló mọ̀ tó fi gbá fún ọ lómi mu? Ta ló mọ̀ tó wẹ kànkàn tó wẹ̀ ọ ní kànkàn àtọṣẹ? Ǹjẹ́ ó tiẹ̀ lè júwe ibi tí wọ́n da kànkàn tí wọ́n fi wẹ̀ ọ́ sí àtomi tí wọ́n fi wẹ̀ ọ́? Ṣé bí gbogbo wa jọ ń gbé nínú ọ̀dẹ̀ papọ̀ ni, a sì jọ ń fẹ̀yìn síra wa lójoojúmọ́. Ojú la rí ọ̀rẹ́ òdenu o, aṣẹ̀yìndé ni ò sì wọ́kàn. Ogun ń bẹ nílé ayé. Tí wọ́n bá sọ fún wọn pé kò sógun, irọ́ pátá ni wọ́n ń pa fún ọ. Kì í ṣogun àdá, kì í ṣogun ìbọn o, bẹ́ẹ̀ kì í sì ṣogun olóṣèlú o. Ogun tó lóṣèlú ọ̀tọ̀, ogun ìdílé ni mò ń bọ́ sọ láàárọ̀ yìí. Ṣe ni kó tẹ́tì rẹ kó gbọ́ ni. Níjọ́ wọn bá ti bí ni sínú agboolé tó bá ti jẹ́ kẹ́yàn ló pọ̀ jù bẹ́ẹ̀, ìjọ́ náà wọ́n ti mọ bẹ́ẹ̀dẹ̀ ó ti ṣe jẹ́ nílé ayé. Kíyèsí o, jíjí ni mú jí ni mú ń wòran ọ̀kánkán o. Jíjí látàǹpàkò jí tí ń wòran ọ̀nà òréré báyìí ni gbogbo wa ń wà kì í ráyé. Ginigini la dáhùn ṣe tí méwéere o. Gbogbo wa pátá gbà ló pè nípa àkúnlẹ̀yàn. Bá a bá mọ̀dí kádàrá ní kedere làbárílẹ̀ ohun tí ń ṣe ni. Àìmọ̀nà èrò ní jẹ́ ká sọnù lájò. Ọmọ aráyé ní máa ń sọ́jọ́ ọ̀la ẹ̀dá síwájú o. Ọba àṣẹ̀dá ti parí iṣẹ́ tiẹ̀ tán lájùlé ọ̀run o. Ó sì ti fi ránṣẹ́ rán gbogbo àwọn màláíkà tó yẹ ó fi iṣẹ́ rán. Àmọ́ ńjọ́ tá a bá ti délé ayé láti kan jàngbọ̀n láti kún ogun. Ogun tí sì ń bá níjà nínú ilé ẹni ní o. Bí ò bá ṣogun ilé bàbá, yóò ṣogun ilé ìyá. Tí ò bá ṣogun ilé ìyá, yóò ṣogun ilé ìyàwó. Ṣùgbọ́n kógun ilé ìyàwó tó dìde sí ni, ẹ ṣe jẹ́ ká tan náà àtùpà bẹ́ńtó, ká fi wo ìtí ń bẹ nílẹ̀ nínú ilé ẹni náà. Wọ́n ti mọ bí lágbájá ṣe fẹ́ rí, wọ́n sì ti mọ irú ipò tó fẹ́ dà. Bó bá ti dẹni ńlá tán, kò ní jẹ́ kọ́mọ tí wọ́n kọjá. Òpònú òṣìkà ẹ̀dá ni kò ronú jinlẹ̀. Tó bá wa ronú jinlẹ̀ débẹ̀ tán ni. Kíyèsí o, gbogbo wọn tó ń gbọ́ mi lóòrọ̀ yìí lórí ọ̀rọ̀ àgbà. Èèyàn tó bá ti rí jẹ́ ogun ìdílé rí, bó ṣiṣẹ́ jẹrin lọ́wọ́ ò ní jí ó kówó jọ ní, àfi kó rí ẹni kó gbani kúrò lọ́wọ́ ogun ìdílé ni o. Ogun ìbọn kọ́ o, kì í sì ṣogun àdá o. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ló ti gbé sájò tí ò lè wálé mọ́. Nígbà tó bá lọ ilé onígbà yẹ̀mí wò lọ́tún, yẹ̀mí wò lósì, tó gbàdúrà gbàdúrà ní ṣọ́ọ̀ṣì títí, tó gbàwẹ̀ gbàwẹ̀, tó rù kan goro, tó tún kírun kírun tí gbogbo wájú ti bó lulẹ̀ tán, bí wọ́n bá wí lọ́tún, bí wọ́n bá wí lósì, wọ́n á lógun ìdílé inú ilé ẹ̀ ní ń bá a jà. Kí ni ń fogun ìdílé lọ́wọ́ àwọn kẹ́ni-mọ́ni àfi ajẹmọ́fì ayó, àwọn tí wọ́n ti mọ kádàrá ẹni tó jẹ́ pé Olódùmarè ti pè gbogbo ẹ̀dá tánjọ́ tí ń bọ̀ wá sáyé. Ọba adániwáyé ti dáni bá ti ṣe ṣe. Èyí tí ó tọ́ àti kékeré bí ọmọ 40 ọdún tí ó ti bẹ̀rẹ̀ sí ní lówó, èyí tí ó tọ́ ọmọ ọdún 25 tí máa lówó, ṣé wọ́n wá jẹ́ kó débẹ̀ bí? Wọ́n sọ̀rìn 20 ọdún, wọ́n sọ di àìmọye ọdún mọ́ lọ́wọ́. Ẹni tó bá ti rí jẹ́ ogun ìdílé rí láyé rẹ̀ kò ní faṣọ orú ẹ̀ sọ̀sùn mọ́. Ọ̀pọ̀ ẹnu sì máa ń kó bẹ́lòmíì o. Ó lè jẹ́ látara ìyá tó bí ni ni wọn ò fẹ́ràn tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe gbogbo nǹkan báyìí fún un, kí ìyá tún wá lọ bólú ọmọ kalẹ̀, ẹ̀rí pogun dé. Ẹ wò ó, Bó bá di lọ́la tẹ́lẹ̀ mi ò bá gbẹ̀mí, n ó sọ débi olú ọmọ fún yín. Ta ni wọ́n ń pè lólú ọmọ? Báwọn kẹ́ni mọ́ni àfi ajẹmọ́fẹ́ ayó tí fúnni lóko òjì ọ̀pẹ́ru. Àwọn náà wọ́n sì tún mọ́ sáré kí ọ, ọkọ mi Àdìgún, olówó orí mi, káàbọ̀, ṣe dáadáa ló dé. Ah, ó mọ̀ tó jọ́ mẹ́ta tó ti wálé. Ní wọ́n bá ẹrù fọyánrin fún yàn, bó bá jẹ́ fọyánrin, olúwẹ̀ ti kó nǹkan ẹ̀ ní. Àbí kí ni ká ti pẹ́ ní tọ́wọ́ rẹ̀ jí pépé, tí ń ṣiṣẹ́ nídàálẹ̀, tí wọ́n ní nǹkan kan lé tó lọ lé, tó kọ́ ọmọ ẹbí, tó kọ́ ọmọ àbúrò, tó kó wọn wá sílùú Èkó, tó dẹ́kọ̀ọ́ tán tá ti jẹ àtìmú tó wá dìṣòro fún kí lẹ mọ̀ tí wọ́n ti dì mọ́nú ẹrù. Àfi k'Olúwa kó yọ wá nínú ogun ìdílé wa. Ogun ìdílé ń bẹ o. Àwa ní ká ṣọ́ ara wa, ká sì máa ṣọ́ra wa ṣe, ká máa bẹ orí wa kó má jẹ́ ká ṣubú lógun ìdílé. Nítorí pé kíni ẹni tí ń ṣọ́ tí ó sùn, tí wọ́n sì sùn, tó ń rí wọ, tó máa ṣọ tó wọ̀ lánàá, tó mú oúnjẹ tó jẹ sùn, tó mọ̀ bí àtó fi bẹ̀rẹ̀ níjọ́ tó bá dọ́dọ̀ pé àà ṣe bí dòdò àtẹ̀yìn ló jẹ lálẹ́ àná, ẹnu ò ní yà ọ́ bí. Ogun ń bẹ o. Àwa ní ká ṣọ́ra wa, ká sì máa bẹ́lẹ́dàá wa sọ̀rọ̀. Ọ̀pọ̀ nínú ẹlòmíì, nàláì nàláì làláì ló ti fi ṣe ara rẹ̀ tí kò mọ̀. Ẹ̀yìn ẹ̀wò ìyá tó bí mi, ẹlòmíì ìyá rẹ̀ ń bẹ nínú ilé, kò fojú kan ìyá tó bí mọ́ látijọ́ tó ti kúrò nínú ilé, nítorí ogun inú ilé náà ló mú sá o. Bàbá mi àti ẹ̀ máa sọ fún mi pé ẹnu ọ̀nà pálọ̀ ní bàtà ó ti pọ̀, ní tí kálukú bá bí ni ó wọnú yàrá ẹ̀. Àwa ní ká kíyèsíra wa, àní rí jẹ́ ogun ìdílé o. Gbogbo ẹni tí irú rẹ̀ ń ṣe kò sì kẹ́ni mọ́ ní ara, àpọ̀jù ní òṣùwọ̀n o. Má ṣe fìyàn ṣe yẹ̀yẹ́ o. Bó bá rẹ́ni tó kù díẹ̀ kí àtò fún, ọ̀nà tó bá gbà tó lè fi ràn lọ́wọ́, ó ní kó fi ràn lọ́wọ́. Ṣùgbọ́n jẹ́ káwa náà ká wójútùú sógun tí ń lé ni, tí ò fẹ́ ká jẹ́yàn, tí ò fẹ́ ká mí, tí ò sì fẹ́ ká rọ́nà lọ. Kì í ṣe bí ogun àdá. Bó bá ṣe ogun àdá ni, a ní ká bẹ̀wẹ̀ tí, ká kó kókó, ká kókó mọ̀. Àbẹ́ni o tiẹ̀ fẹ́ lọ kókó mọ̀ bá tó ti rí tó ẹ̀ mú bọ̀, ṣónú wà dúró lé fún yín ni. Ìka ni ó tún ta sólúwa rẹ̀ pé lágbájá ń bọ̀, ó dáa. Ẹ̀ tí ẹ̀ máa tún gbàdúrà ń bò bá lòun lọ bá wọn, bẹ́ẹ̀ bá ṣe sẹ́mú sọ́nà, bọ́kọ̀ ò bá forí lagi. Àbí kí ni ká ti pe tọmọ tó gbé mọ́tò tó ṣẹ̀ṣẹ̀ rà wá sílé, tó wáá fi hàn nú ilé, tí gbogbo wọn bá ṣàjọyọ̀ tán, tó fárúgbó olólówó, tó fọ̀dọ́ lówó, tó fún ọmọ ilé lówó, tó fún ìyàwó olólówó, tó di pópẹ́ ìdà tán tó ń lọ, tó tàka sí owó tó tún fún ìyá rẹ̀ gan, nítorí kọ́ mo lè padà débi tó ń lọ láyọ̀. Ìyá tó mú gbogbo tọmọ mú wá tó fi tọrẹ. Àlòrànká àfi kó rí ẹni kó ṣọ́ ni ni. Kò sẹ́ni tí kò lógun o. Kálukú ló lógun nínú ilé ẹ o. N ò mọ̀ rí, o ò mọ̀ mí rí, o ò rí mi rí. Ìjọ abáríra ìṣòro ni fún mi kí n tó gbá tòrì sókè. Egun ilé ẹni ò bá sì júwe ẹni, ará àta ò lè nani lọ́rẹ́ o. Ẹni tó gun ìdílé bá ti sáǹdì, bó ṣiṣẹ́ ju erin lọ, kárèrè kankan mú bọ̀. Ẹja tẹ́wọ́ àdúrà sọ́ba mímọ́ o, kólúwọba kó là wá o lọ́wọ́ àfojúfẹ́ni, mọ́fọkànfẹ́ni, àwọn tí wọ́n ń ṣọ́ ni táàrí. Kólúwa kó gbé wa ga o, kó yọ wá kó lógun ìdílé. Kólú Olódùmarè kó má jẹ́ ká jìn sọ́fìn ayé o, káyé má ṣe wíwa mọ́lẹ̀ bí ọ̀bọ o, kẹ́gbà kó má gbárí ọwọ́ ẹnì kankan dànù. Ọ̀rọ̀ àgbà ni o, kíwọ náà kó sì ṣọ́ ẹnu rẹ, òlélẹ́ lẹ́nu o. Ẹlòmíì ogun ò bàjá ńlé o, ogun ìdílé ò tẹ̀lé lọ́rin àjò, ẹnu ló fi kó bá rẹ o. Bó bá dọjọ́ iwájú, a máa yànnàná rẹ̀ fúnra wa. Ọ̀rọ̀ àgbà ni o, bí ò bá ta egbò, yóò ta ìkókóró. Ọ̀rọ̀ àgbà tí ò sì ṣẹ láàárọ̀, bó bá dọjọ́ alẹ́, ó sì ń padà bọ̀ wá ṣẹ́ o. Àwa ni ká ṣọ́ ara wa, ká sì dira wa lámùrè. Wọ́n sì sọ pé Ọláìwọlá Arówólò ní orúkọ tèmi tí mo sọ fún yín pé a tún jọ pàdé ní dédé àkókò kan náà. Ire o.
Àwọn màlágbádé fún àwọn àgbà, kágbà má ṣe wọ́n láàrin àwa o. Àwọn màlá báláyé o, àwọn àgbà ìbàfẹ́wù.